Ọwọ́ ọlọ́pàá tẹ arákùnrin kan tó fi tìpátìkúùkù já ìbálé ọmọ ìyàwó rẹ̀ àti ọ̀rẹ́ ọmọ ìyàwó rẹ̀. Àwọn agbébọn jí àwọn àgbẹ̀ oníkòkó gbé ní Ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn. Iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìfìyàjẹni tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Ìgbìnẹ̀dàn Education Center ní ìpínlẹ̀ Edo. Iná ọmọ jó arákùnrin kan pẹ̀lú bí ó ṣe sọ àwọn ọmọ rẹ̀ mẹ́rin nù nínú ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ọwọ́ ọlọ́pàá tẹ arákùnrin kan tó fi tìpátìkúùkù já ìbálé ọmọ ìyàwó rẹ̀ àti ọ̀rẹ́ ọmọ ìyàwó rẹ̀. Arákùnrin kan rèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael Ògúngbèmí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo ni wọ́n ti ráwọ́ tó látàrí ẹ̀sùn wípé ó fi tìpátìkúùkù jẹran sunkún sí lára ọmọ ìyàwó rẹ̀ tó jẹ́ obìnrin àti ọ̀rẹ́ ọmọ ìyàwó rẹ̀ tíyẹn jẹ́ ẹni ọdún 13, táwọn méjèèjì jẹ́ ọ̀rẹ́ tí wọ́n sì jọ wà ní ilé ẹ̀kọ́ girama JSS 1 ní ìpínlẹ̀ Edo. Àfúrásì ọ̀hún ni wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọkùnrin èyí tí kò tí ì dàgbà jù, èyí tí ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò tó ń mójútó ètò ààbò ìpínlẹ̀ Edo, ìyẹn Edo State Security Corps, tí wọ́n fi ọwọ́ òfin gbé ní agbègbè Ògbégùn níjọba ìbílẹ̀ Ìpobà Ọ̀há ní ìlú Benin. Níbàámu pẹ̀lú àwọn tí wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Ògúngbèmí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó máa ń fi tipátìkúùkù bá ọmọ ìyàwó rẹ̀ ní àjọṣepọ̀ lemọ́lemọ́ nígbà tí ìyá rẹ̀ bá ti lọ sí ibi iṣẹ́, tí ó sì máa ń rán àwọn àbúrò ọmọ yìí ní iṣẹ́ láti lè fi ní àǹfààní láti lè ṣe iṣẹ́ láabi yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin yìí ni ó máa ń fi ọgbọ́n ẹ̀wẹ́ fi sọ fún ọmọ ìyàwó rẹ̀ tó jóbìnrin yìí láti sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ pé kí wọ́n wá kí nílé, èyí tó sì máa ń lo àsìkò ọ̀hún láti fi ṣe kòtọ́ pẹ̀lú ọ̀rẹ́ ọmọ ìyàwó rẹ̀. Afurasí ọ̀hún ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ó máa ń dúnkokò mọ́ àwọn méjèèjì tó máa ń ṣe kòtọ́ pẹ̀lú wọn yìí ni ó máa ń fi ikú dúnkokò mọ́ wọn wípé ìjọ́kíjọ́ tí wọ́n bá sọ fún ẹ̀dá alààyè kankan ni òun yóò pa wọ́n. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ni ó padà fẹjú kẹ̀kẹ́ nígbà tí ọmọ tí ó jẹ́ ọmọ ọdún 13 tí ó jẹ́ ọ̀rẹ́ ọmọ ìyàwó arákùnrin yìí tí ó bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn ní ilé ẹ̀kọ́. Níbi bẹ̀ ni àwọn olùkọ́ ti ń wò wípé kí ló ṣe ọmọ yìí, èyí tí wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn. Níbi bẹ̀ ni àwọn olùtọ́jú aláìsàn nílé ìwòsàn tí wọ́n gbé ọmọ ọ̀hún lọ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ ọ̀hún ti ní àwọn kòkòrò àìfojúrí kan èyí tí ó ti wọ ara rẹ̀ látara ìbálòpọ̀, tí wọ́n sì tẹ ọmọ ọ̀hún nínú dáadáa. Ọmọ ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé bàbá ọ̀rẹ́ òun ni ó ṣe kò tọ́ pẹ̀lú òun ní àìmọye ìgbà. Lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, wọ́n bi ọmọ tí ó jẹ́ ọmọ ìyàwó arákùnrin yìí, wọ́n tẹ òun náà nínú. Nígbà náà ni òun náà ṣe àpatẹnujẹ́wọ́ wípé bàbá òun ni ó máa fi tìpátìkúùkù bá òun àti ọ̀rẹ́ òun lájọṣepọ̀, èyí tí ó sì já ìbálé àwọn méjèèjì. Lọ́gán tí ìròyìn tó ìyá ọmọdébìnrin yìí lọ́wọ́ ni wọ́n mú orí lọ àgọ́ ọlọ́pàá. Níbẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ti wá ráwọ́ tó arákùnrin Ògúngbèmí yìí fún ẹ̀sùn ìfipá bá àwọn ọmọ léńjelénje lò pọ̀. Bí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Edo ṣe ráwọ́ tó arákùnrin yìí lọ́gán ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé bíṣẹ́ ìwádìí bá ti lọ ni wọn yóò fi ojú afurasí ọ̀hún ba ilé-ẹjọ́. Àwọn méjèèjì tí afurasí ọ̀hún máa fi tìpátìkúùkù bá wọn lájọṣepọ̀ ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí ó ń bi wọ́n léèrè ọ̀rọ̀ yìí. Bákan náà ni Ògúngbèmí tí ó jẹ́ ọkùnrin tó hu ìwà láabi yìí ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun hu ìwà burúkú yìí, tí ó sì ń parọ́ mọ́ èṣù wípé èṣù ló ti òun. Igbákejì apàṣẹ fún ẹ̀ka aláàbò ọ̀hún, Richard Balogun, ni òun náà tún fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé àwọn ti ráwọ́ tó afurasí ọ̀hún, èyí tó sì ti ń kà bòròbòrò ní iléeṣẹ́ wọn wípé òun máa ń fi tìpátìkúùkù bá àwọn ọmọ yìí ní àjọṣepọ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé Ògúngbèmí ni wọ́n ti fi ọwọ́ òfin mú tí yóò sì fi ojú ba ilé-ẹjọ́ láìpẹ́. Àwọn agbébọn jí àwọn àgbẹ̀ oníkòkó gbé ní Ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn. Àwọn adìhámọ́ra ogun tí wọ́n jẹ́ agbébọn ni wọ́n ti jí àwọn àgbẹ̀ oníkòkó gbé ní agbègbè Ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún ṣẹlẹ̀ sí àwọn àgbẹ̀ oníkòkó ní agbègbè iléeṣẹ́ Cocoa Research Institute of Nigeria, ìyẹn CRIN, nídìí Ayùnrẹ́ nílùú Ìbàdàn.
Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹyọ ní àná Ọjọ́rú ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026 láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026 ní déédéé aago 12 kọjá ìṣẹ́jú 23 ní ọ̀sán ní agbègbè iléeṣẹ́ Crane nílùú Ìbàdàn. Àtẹ̀jáde náà jẹ́ kó di mímọ̀ wípé ìfitónilétí èyí tí ó bá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni ó fi hàn wípé àwọn àgbẹ̀ oníkòkó ọ̀hún ni wọ́n jẹ́ aṣojú láti ẹ̀ka ẹgbẹ́ àgbẹ̀ oníkòkó ilẹ̀ Nàìjíríà, ìyẹn Cocoa Farmers Association of Nigeria, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, tó wá ṣe àbẹ̀wò sí ibùdó kan nínú ọgbà Crane tó wà ní Ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn láti wá jábọ̀ ohun tí wọ́n ń ṣe pẹ̀lú gbíngbin kòkó fún ti ọdún 2026 ní àwọn adìhámọ́ra ajínigbé ni wọ́n jí gbé ní ìlú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ni wọ́n jí gìrì sí iṣẹ́ ọ̀hún. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ṣe gba ìpè ọ̀hún ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó fi mọ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ìlú àti àwọn fìjìláńtẹ́ tó fi mọ́ àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n darapọ̀ láti jí gìrì sí iṣẹ́ ọ̀hún láti lé àwọn ajínigbé ọ̀hún lọ nínú igbó tí wọ́n sá wọ̀. Níbàámu pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ni ó ṣokùnfà bí àwọn ṣe rí àwọn méjì tí wọ́n jí gbé gbà lọ́wọ́ àwọn ajínigbé yìí, tí èyí sì mú kí àṣeyọrí wà fún dídóòlà àwọn ọkùnrin méjì nínú àwọn tí àwọn afurasí ajínigbé ọ̀hún jí gbé nígbà tí wọ́n ṣe ọṣẹ́ wọn nílùú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá tún fi kún wípé akitiyan ló ń lọ lọ́wọ́ láti dóòlà àwọn tí wọ́n jí gbé tó sì wà ní àkàtà wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn akitiyan yìí ni ó ń lọ lọ́wọ́ láti fi dóòlà àwọn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé yìí pẹ̀lú bí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ bí wọ́n ti ṣe ya wọ inú igbó ọ̀hún láti ṣe alamí àti dọdẹ àwọn ọ̀daràn ọ̀hún. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fi ń dá àwọn ará agbègbè Ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn lójú wípé kí wọ́n má wà ní ìfòyà, kí wọ́n wà ní ìfọ̀kànbalẹ̀, nítorí wípé ètò ààbò ni ó sì lè dán ní agbègbè náà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì rọ àwọn ará ìlú láti wà ní ìbàlẹ̀ ọkàn àti ìfojúsọ́rí, kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì ta àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Nàìjíríà lólobó bí wọ́n bá ti rí ohunkóhun tí wọ́n kẹ́fín, èyí tó túmọ̀ sí wípé bí wọ́n bá ti rí ni kí wọ́n sọ, kí wọ́n má fi nǹkan kan bò pamọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìfìyàjẹni tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Ìgbìnẹ̀dàn Education Center ní ìpínlẹ̀ Edo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìdúkokò àti ìfìyàjẹni tó wáyé ní ilé ẹ̀kọ́ Ìgbìnẹ̀dàn Education Center, èyí tí fọ́nrán rẹ̀ lu orí ayélujára pa ní òpin ọ̀sẹ̀ tí a lò kọjá yìí. Ní òpin ọ̀sẹ̀ ní fọ́nrán ọ̀hún ni ó lu orí ayélujára pa tó ṣàfihàn àwọn akẹ́kọ̀ọ́ méjì kan tí wọ́n na akẹ́kọ̀ọ́ mìíràn, èyí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ó kéré sí wọn. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ní fọ́nrán ọ̀hún ṣàfihàn rẹ̀ wípé ó ń lo bẹ́líìtì rẹ̀ láti fi lu akẹ́kọ̀ọ́ èyí tí ó kéré sí wọn, èyí tí ìkejì rẹ̀ sì ń tẹ̀ ẹ́ lórí mọ́lẹ̀. Ṣùgbọ́n ọ̀kan lára wọn èyí tí ó ń ṣe fọ́nrán ọ̀hún ni ó ń pariwo wípé lílù tí wọ́n lu akẹ́kọ̀ọ́ yìí ni ó ti tó. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta ní ọjọ́ Àìkú, ọjọ́ 15 oṣù kẹta, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, Eno Ikoedem, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí tí àwọn sì ti rí fọ́nrán ọ̀hún tí ó ń lọ lórí ayélujára. Eno Ikoedem ni ó jẹ́ kó di mímọ̀ wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, Monday Agbonika, ni ó ti darí ọ̀gá ọlọ́pàá agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti lọ sí ilé ẹ̀kọ́ náà láti ṣe iṣẹ́ ìwádìí tí ó gúnmọ́ láti fi èyí tí í ṣe òkodoro ọ̀rọ̀ múlẹ̀. Ó wáá ṣe ìdánilójú rẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni yóò mú gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìfìyàjẹni yìí, wọn yóò sì fi ojú winá òfin bí ó bá yá. Bákan náà ni Ikoedem ni ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti lé àwọn akẹ́kọ̀ọ́ tó lọ́wọ́ nínú lílu akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ wọn nílé ẹ̀kọ́ yìí ni wọ́n ti lé wọn kúrò nílé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ tí ọ̀rọ̀ náà kàn pàápàá ti ń gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Àtẹ̀jáde láti ilé ẹ̀kọ́ Igbinedion Education Center ni ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti lé àwọn akẹ́kọ̀ọ́ tó wà nínú fọ́nrán ọ̀hún, wọ́n ti lé wọn kúrò ní ilé ẹ̀kọ́. Ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ yóò máa fi ìyà jẹ akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ wọn ní ilé ẹ̀kọ́, ṣùgbọ́n èyí tí ó gbilẹ̀ jù ní ti ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Sylvester Oromoni tó wáyé lóṣù kejìlá ọdún 2021 látàrí ohun tí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ ṣe fún un. Ilé ẹ̀kọ́ Dowen College ni olóògbé Sylvester ń lọ nígbà náà. Ẹ̀sùn tí àwọn òbí rẹ̀ fi kan àwọn ẹgbẹ́ rẹ̀ ni pé wọ́n fẹ́ mú un wọnú ẹgbẹ́ òkùnkùn. Wọ́n ní ọmọ àwọn ni kò gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn èyí tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ fẹ́ mú wọ̀, tí ó sì fa ìdí tí wọ́n fi ń fi ìyà jẹ ẹ́ lọ́nà àìtọ́ títí tí ó fi gbẹ́mìí mì. Ọ̀rọ̀ yìí ni ó lówúra, èyí tó mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa gbẹnusọ fún olóògbé ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ẹ̀sùn lóríṣiríṣi sí ìjọba láti lè gbé ìgbésẹ̀ akin lórí rẹ̀. Ìwé ìfẹ̀sùnkàn náà ni ó ń béèrè ìdájọ́ òdodo fún Sylvester, akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 12 tó ń gbé lọ́gbà ilé ẹ̀kọ́ tí ó sì ti ibẹ̀ di èrò ọ̀run. Ikú Oromoni ló mú àwọn aláṣẹ ti ilé ẹ̀kọ́ náà pa láì ní gbèdéke ìgbà tí wọn yóò ṣí padà. Èyí tí ó sì dunni jọjọ lórí ọ̀rọ̀ yìí ni wípé lẹ́yìn tí ọmọdékùnrin ọ̀hún kú ni ìyá rẹ̀ náà jáde láyé, èyí tó jẹ́ kó di mímọ̀ wípé ìrònú ikú Sylvester ni ó ṣekú pa ìyá rẹ̀. Bákan náà, lóṣù kẹrin ọdún 2024 ní ìjọba ilẹ̀ Nàìjíríà ti ilé ẹ̀kọ́ British International School pa nílùú Àbújá lórí àwọn fọ́nrán èyí tí ó ń lọ lórí ayélujára tí ó sì ṣàfihàn rẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ń fìyà jẹ akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ wọn ní ilé ẹ̀kọ́ ọ̀hún lọ́nà àìtọ́. Ṣé ká wá sọ wípé ilé ẹ̀kọ́ tó yẹ kó jẹ́ ibùdó ètò ẹ̀kọ́ àti ibùdó ìmọ̀ fún àwọn ògo wẹrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wá padà di páńpẹ́ ikú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ níbi bẹ̀ látàrí gbọmọgbọmọ tí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń dín dùndú ìyà fún àwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ wọn? Ṣé ká wá ní wípé àwọn ìṣàkóso ilé ẹ̀kọ́ yìí wọn ò gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí ìwà ipá nínú ilé ẹ̀kọ́, àbí ká sọ wípé wọn ò tiẹ̀ ní àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí yóò máa mójútó ìwà ipá, ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn àti ìwà ìjẹgàba lórí ẹni lọ́nà àìtọ́ láwọn ilé ẹ̀kọ́ yìí, torí wípé ibi tá a bá pè níbi ààbò àti ibi ìmọ̀ ni ó yẹ kó jẹ́ ibi ìmọ̀ àti ibi ààbò, kò yẹ kó jẹ́ ibi ìparun fún àwọn ọmọ tó ń lọ sí ilé ẹ̀kọ́. Iná ọmọ jó arákùnrin kan pẹ̀lú bí ó ṣe sọ àwọn ọmọ rẹ̀ mẹ́rin nù nínú ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ìràwọ̀ ọ̀sán ó tó àpérò fún gbogbo ọmọ eriwo. Àwọn àgbà náà ló sì sọ wípé ohun tó burú jáì ni kí mọ̀jẹ̀sín kó máa tójú òbí rẹ̀ rọ̀run. Èyí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí arákùnrin kan èyí tí ó sọ àwọn ọmọ rẹ̀ mẹ́rin nù tí wọ́n jẹ́ ọkùnrin nínú ìṣẹ̀lẹ̀ àdó olóró tí ó ṣẹlẹ̀ ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno, èyí tó sì gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn tó lé ní 30 tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ àdó olóró ọ̀hún ni ó búgbàmù ní àwọn ibi tó ṣe kókó tó ṣe pàtàkì ní ìlú Maiduguri bíi ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti ìlú Maiduguri, ìyẹn Maiduguri Teaching Hospital, èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé, tó fi mọ́ ọjà kan èyí tó wà ní òpópónà Olóbìrípo ní agbègbè Post Office ní ìlú Maiduguri àti àwọn ibi tó ṣe kókó tó ṣe pàtàkì mìíràn ní ìlú ọ̀hún ní àdó olóró ọ̀hún ti dún tí ó sì gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Olókoòwò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Lawan ni ó jẹ́ kó di mímọ̀ wípé aráalé rẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bá Musa ni ó sọ àwọn ọmọ rẹ̀ mẹ́rin nù tí wọ́n jẹ́ ọkùnrin nínú ìṣẹ̀lẹ̀ àdó olóró èyí tí ó dún ní ọjọ́ Ajé ọ̀hún nígbà tí àwọn ọmọ ọ̀hún fẹ́ lọ ra jígí ojú oge ṣíṣe, ìyẹn tá a mọ̀ sí eye glasses, èyí tó fẹ́ fi ṣe ọdún ìtúnu àwẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti jẹ oúnjẹ ìṣínu ti alẹ́ ọjọ́ ọ̀hún tán kó tó di pé àwọn ọmọ ọ̀hún gbéra kúrò nínú ilé láti lọ sí ọjà láti lọ ra jígí ojú tí ó wà fún oge ṣíṣe fún ti ayẹyẹ pọ̀pọ̀ṣìnṣìn ọdún ìtúnu àwẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ àdó olóró ọ̀hún kó tó gbẹ̀mí lẹ́nu wọn, èyí tó sì jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti sin àwọn mẹ́rẹ̀ẹ̀rin ní àná ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026. Lawan ni ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima tí ó lọ sí ilé ìwòsàn.
Ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ìlú Maiduguri láti lọ́ọ́ ṣe àbẹ̀wò sí àwọn ẹni tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lawan ni òun náà jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn tí àwọn jẹ oúnjẹ ìṣínu ààwẹ̀ ní ọjọ́ Ajé ọ̀hún ni òun wò pé kí òun ti kẹ̀kẹ́ tóun kó àwọn èso sí nínú tóun tà lẹ́bàá ọ̀nà sínú ṣọ́ọ̀bù kó tó di wípé òun rí wípé àdó olóró dún. Gbogbo nǹkan tóun mọ̀ ni wípé òun bá ara òun ní ilé ìwòsàn tí gbogbo ohun tí òun ní sì ti lọ. Ní ti ẹ̀ṣọ́ ẹnu ìloro ti ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ìlú Maiduguri tí ó ní àwọn ìfarapa lóníranran ní ara rẹ̀ ni ó ṣàlàyé bí àwọn aṣekúpani ọ̀hún ṣe ṣe ìkọlù sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé òun wà ní ẹnu ìloro ilé ìwòsàn náà kó tó di pé òun rí àwọn ènìyàn tí wọ́n wà ní orí ọ̀kadà tí wọ́n wa ọ̀kadà wá sí iwájú ilé ìwòsàn náà. Nígbà tí òun rí wípé ìrìnsí wọn àti ìwòye wọn ni ó ní ìfura dání, òun dìde kúrò níbi tóun jókòó sí, òun lọ bá wọn wípé kí wọ́n kúrò ní iwájú ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn náà, tí wọ́n sì lọ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ni wọ́n padà wá ní ìgbà kejì tí òun sì wò pé kí ni wọ́n wá, tí wọ́n sọ fóun pé àwọn fẹ́ wọ inú ilé ìwòsàn náà, ṣùgbọ́n òun ni òun ò gbà wọ́n láàyè láti wọnú ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ọ̀hún látàrí wípé ọkàn òun ò yọ sí wọn pẹ̀lú bí wọ́n ṣe ń wò àti ìhùwàsí wọn. Ó sọ wípé lójú ẹsẹ̀ ni wọ́n ju agolo oúnjẹ kan sí òun, tí agolo ọ̀hún sì bá òun ní ọwọ́, tí òun sì ṣubú sí ilẹ̀ẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà náà ni agolo tí wọ́n jù ọ̀hún ni ó dún gbùà, èyí tó ní ṣe pẹ̀lú àdó olóró tó wà nínú rẹ̀. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tóun gbọ́ ariwo ńlá yìí ni òun gbìyànjú láti sá wọ inú ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn náà lọ, ṣùgbọ́n wọ́n tún lẹ agolo kejì èyí tí òun náà tún dún tí ó sì gbaná. Lẹ́yìn ìgbà náà ni òun lajú tí òun sì bára òun ní orí ibùsùn ní ilé ìwòsàn náà. Fún ti arábìnrin kan èyí tí ó sọ ọmọ rẹ̀ obìnrin nù nínú ìkọlù náà, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn fẹ́ lọ sí ilé ìwòsàn náà láti lọ gba ìtọ́jú kó tó di wípé àdó olóró ọ̀hún dún, èyí tí ọmọ òun tí ó sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀ látàrí àdó olóró tó dún ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé àdó olóró ọ̀hún ni ó fọ́ orí ọmọ òun sí wẹ́wẹ́ nígbà tí àdó olóró ọ̀hún dún ní ilé ìwòsàn náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ di mímọ̀ wípé bí òun ṣe lajú ni òun bára òun ní orí ibùsùn ní ilé ìwòsàn náà, tí wọ́n sì sọ fóun wípé kí òun mú ọkàn le nítorí wípé ọmọ òun ó ti jẹ́ Ọlọ́run nípè. Arábìnrin yìí ni ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bàbá ọmọdébìnrin yìí ni ó ti di olóògbé nígbà tí ọmọ náà wà ní ọmọ oṣù 5. Àwọn olókoòwò àti àwọn tó ń lọ lójú pópó tí àwọn fara kááṣá nínú ìkọlù ìṣekúpani èyí tí ó ní ṣe pẹ̀lú àdó olóró tí ó dún ní ìlú Maiduguri ni àwọn náà ti wà ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti ìlú Maiduguri, ìyẹn University of Maiduguri Teaching Hospital, tí àwọn tí ó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n sì ti ń ṣe ìtọ́jú fún wọn. Bákan náà ni wọ́n tún kó àwọn mìíràn lọ sí ilé ìwòsàn ti Umaru Shehu Hospital tó wà ní ìlú Maiduguri bákan náà. Àwọn ènìyàn yìí ni wọ́n wá jẹ́ kó di mímọ̀ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Kashim Shettima, wípé yàtọ̀ sí wípé ìjọba lè ran àwọn lọ́wọ́, kò sí ọ̀nà kọ̀nà tí àwọn lè fi dìde lórí ẹsẹ̀ wọn nítorí pé gbogbo ohun tí àwọn ní ni ó ti parun ní ojú ayé wọn látàrí ìbúgbàmù àdó olóró èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé nílùú Maiduguri.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.